Wike kò tí ì padà lẹ́yìn akọ̀wé àwọn APC. Mínísítà fún olú ìlú ìpínlẹ̀ Àbújá Nyesom Wike ti kìlọ̀ fún akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ All Progressives Congress (APC) Ajíbọ́lá Basiru láti ṣọ́gbà ẹ̀ kó sì mọ irú ọ̀rọ̀ tí yóò máa sọ nípa ìpínlẹ̀ Rivers. Wike ṣe ìkìlọ̀ yìí nígbà tó ṣe àbẹ̀wò ẹ ṣeun a dúpẹ́ púpọ̀ sí ìjọba ìbílẹ̀ Oyigbo. Ṣáájú ní igbákejì alága APC ní gúúsù-gúúsù Victor Giadom ti ṣàpèjúwe Gómìnà Fubara bíi ẹni yẹpẹrẹ báyìí pẹ̀lú èdè kan tó lò fún un pé ẹni tó pe ara rẹ̀ ní gómìnà. Ní ìgbà tí mínísítà ṣàbẹ̀wò síjọba ìbílẹ̀ Khana àti Gokana. Ó sì tún sọ pé Fubara kò lè wọlé sípò gómìnà lẹ́ẹ̀kejì láì jẹ́ pé Wike bá ràn án lọ́wọ́. Àmọ́ ní ọjọ́ Àìkú Sannde ọjọ́ 3 oṣù kínní ọdún 2026 ní akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC Bashiru Ajíbọ́lá fún un lésì pé ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ni ọ̀rọ̀ tí Gideon sọ yẹn. Ó ní níwọ̀n ìgbà tí Fubara sì jẹ́ gómìnà, ìbáà má jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà pẹ̀lú wọn, síbẹ̀ ọ̀wọ̀ tó tọ́ sí gómìnà ló tọ́ sí i. Ó sọ báyìí pé kì í ṣe ohun tó bójúmu rárá pé ọ̀kan lára àwọn alákòóso ẹgbẹ́ ń pe gómìnà ẹgbẹ́ wọn ní ẹnìkan tó pera rẹ̀ ní gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ipò iyì, ipò ẹ̀yẹ ní ipò gómìnà, a sì gbọ́dọ̀ buyì fún ẹnikẹ́ni tó bá di ipò náà mú láì fi ti ohunkóhun tó bá wà láàrin yín ṣe. Nínú èsì rẹ̀, Wike ní Bashiru má dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers rárá, ó ní má kàn ní. Mínísítà yìí ní kí Bashiru kẹ́kọ̀ọ́ lára àwọn tó ti dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers rí àti ohun tí ojú wọn rí, àti pé kó má dá ẹnìkankan lẹ́bi bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí i. Ẹ jẹ́ kí n kìlọ̀ fún gbogbo yín, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá sí ìpínlẹ̀ Rivers, tẹ́ ẹ torí pé ẹ gbọ́ pé a ní 600 bílíọ̀nù náírà, ẹ̀ ń wá, ẹ̀ ń gbowó, ẹ wá ń ya ẹnu yín láti sọ ìsọkúsọ. Mò ń sọ níbí yìí nísinsìnyí, mú ìròyìn yìí lọ sí ọ́fíìsì rẹ, fi ìpínlẹ̀ Rivers sílẹ̀, lọ béèrè lọ́wọ́ àwọn tó ti dá sọ́rọ̀ tí kò kàn wọ́n, má fọwọ́ yẹpẹrẹ mú àtìlẹ́yìn tá a fún Ààrẹ Tinubu, o gbọ́dọ̀ ṣọ́ra kó o mọ irú ọ̀rọ̀ tí ó máa sọ. Ò ń gbádùn lọ́sùn bíi èèrà inú ṣúgà láì mọ àwọn tó ń ṣiṣẹ́ ohun tó ń jẹ, ó wá ń ya ẹnu ẹ láti sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Rivers. Ohunkóhun tí ojú rẹ bá rí, ìwọ ló fà á o. Lọ béèrè lọ́wọ́ àwọn ẹlòmí-ín ohun tí ojú wọn ti rí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ ló fà á o, kì í ṣe èmi o. Ìpínlẹ̀ téèyàn kì í dá sí ọ̀rọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Gba owó tí wọ́n bá fún ẹ kó o jókòó jẹ́ẹ́, yéé sọ ìsọkúsọ.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.